Ọkọ mi, Ìṣọ̀lá. Hey, ọmọ ajílàlà ẹ̀ṣọ́, ọmọ afi ọjọ́ gbogbo dàbí egbin. Oh, ya tọrọ tọrọ, ẹ̀yà ọmọ dùn síbẹ̀, gbà síbẹ̀.
Go, my dear, please, please, please. Fi òun sílẹ̀ o, má ẹ̀ kó ba múdì jẹ́ fún wa, ok? Jẹ́ ká lọ.
Okay. Ah, but kí ló kù tó yẹ kí n sọ tí mi ò sọ náà? O, sweetheart, ẹ̀rù ọjọ́ ọ̀la Tọ́pẹ́ ń bà mí o. Ojoojúmọ́ la fi ń kọ́ bí ilé, bẹ́ẹ̀ kò gbẹ́kọ́.
My dear, alágẹmọ tó ń wò yẹn, ó ti bímọ ẹ̀ náà o. Sórí àìmọ́jó, ọwọ́ ẹ̀ ló kù sí. My dear, jẹ́ ká tètè lọ. I have 9 o'clock meeting.
But ẹ máa drop èmi shop.
Ah, of course. Màá drop ẹ. Olórí ìlú pélé tó rọ ẹ náà, màá drop ọ náà kó tó di pé mi lọ sí meeting mi. Okay?
Okay.
Let's go. Time is enough. My appointment is 9.
Ẹ tiẹ̀, you don't have a choice.
Yeah.
Ẹ wo aláàánú pọ̀ ṣé ìgò ẹ̀ láì gbogbo nǹkan tí mo package fún yín.
It's not decent enough for a responsible housewife.
Mọ́mí Dára, mọ́mí Tọ́pẹ́, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ mọ́mí Tọ́pẹ́ yìí tó rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ẹ jọ̀ọ́, kí ló ṣe aṣọ tí mo wọ̀ yìí o?
Ẹ tọ̀nà. Ibo lẹ lọ?
Ọ́fíìsì ni mo lọ.
Mo wá wọṣọ tán, wọ́n bẹ̀rẹ̀ sí complain pé nǹkan tí mo wọ̀ ò dáa. Ẹ gbọ́.
Well, nǹkan tí èmi kàn mọ̀ ni wípé ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í sè.
God bless you.
Amen. God bless you. Very nice day.
You too. Ẹ ṣé gan. My dear, let's go.
Olókùn àdá. Ó lè dá gbogbo òun pètè ẹ̀tẹ̀. Olókùn àdá. Olókùn àdá tó lóhùn máa kó ogun lójú. Olókùn àdá. Ẹ bá wí fún kó ń tọ́ra ẹni. Àbọ̀ ń bọ̀. Olókùn àdá wa kẹsàn-án. If you can defend yourself with a sword, yeah. Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́.
Yeah.
Ẹni àná lára ń ta, ẹni àbáwí lára ń rò.
Tọ́pẹ́.
Nǹkan ni ó gbẹ̀yìn ọ̀rọ̀.
Please come.
Èyí ó bá ṣe ló máa gbà.
My dear, why are you so moody in the car? Mi ì fẹ́ sọ lójú ìyàwó mi. Kí ló ṣe ẹ́?
Ẹ wo daddy, ẹ bá mi kìlọ̀ fún ìyàwó yìí. Mo ti sọ fún wọn times without number. Tí wọn bá lè wọ́n àwọn tó ń pè wọ́n ní Ìyá Tọ́pẹ́, kọ́ yé pè wọ́n ní Ìyá Tọ́pẹ́ mọ́. Káwọn tó ń pè ní Ìyá Tọ́pẹ́ kọ́ yé dáhùn sí Ìyá Tọ́pẹ́ torí wọn kì í ṣe ìyá mi.
Tọ́pẹ́, kí ni mo tún ṣe?
Excuse me, madam, I was not talking to you. Daddy mi ni mo bá sọ̀rọ̀. Daddy, like I was saying, ẹ sọ fún wọn. Ẹ bá mi wọ́n wọn gidigidigidi gan. Tó bá ń pè wọ́n Ìyá Tọ́pẹ́, kọ́ máa dáhùn mọ́. Ah, kí ló dé? Ṣáwọn lọ bí Tọ́pẹ́ ni? Wọ́n jẹ́ lọ bí àwọn tí wọ́n ṣẹ̀ kí wọ́n ṣí inú wọn lẹ̀ káwọn náà lè lóyún kọ́ bímọ. Ọmọ táwọn máa forúkọ ẹ̀ pè wọ́n.
Tọ́pẹ́, will you stop that? This my wife you are talking about here has always treated you like her flesh. Ah! What is wrong with you? Now, tell her you are sorry.
Excuse me, daddy, I won't. Mi ò kí ń ṣe ìgbín tó máa tutọ́ sílẹ̀ tó tún máa fẹnu kò. I will not because she's not my mother. Excuse me.
Ẹni lára ń ta, ẹni àbáwí lára ń rò.
Tọ́pẹ́!
Nǹkan ni ó gbẹ̀yìn ọ̀rọ̀. Èyí ó bá ṣe ló máa gbà. Aláìgbọràn sáré bí bàdá nìkan kan lè. Ọ̀rẹ́ mi ò.
Ṣe jẹ́ ń pè ìyá yìí látàárọ̀.
You cannot fight.
Ah. Yeah, hello, secretary. Yeah, jọ ọmọ àṣẹ fífọ̀ kan mi fún mi sìn. Jọ cancel gbogbo appointment tí n bá nílé ni. Not at all.
Today is my wife's birthday. Mo dẹ̀ fẹ́ fún ní surprise treat. All right there. Ó ṣe. A gbọ́. Thank you. I'll see you guys later. Tọ́lá ní mi. Mo ní kí tún kí ẹ happy birthday ní o. Wọ́n pé ládùúgbà tó ti kúrò nílé mi ráyè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Happy birthday, my darling. Ọmọ ọlọ́jọ́ ìbí, ẹ̀mí á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. Ìwọ̀nba àgbà tó tún máa lò nílé ayé yìí, ò nílò nínú àìsàn o. Ẹ̀mí ò dẹ̀ nílò nínú ìnira. Happy birthday. Go take very good care of yourself. Má ṣe wàhálà o. Rántí pé ní birthday o. Kó dẹ̀ jẹ́ kán mọ̀ níbi iṣẹ́ pé o ní láti ṣiṣẹ́ púpọ̀ o. Torí pé mo jẹ́ kó wá síbi iṣẹ́, ìtorí pé iṣẹ́ lóògùn iṣẹ́ ni o. Normally ó yẹ kó wà nílé ká celebrate ẹ̀ papọ̀ ni o. All right, darling. All right, go take care. Yeah, enjoy your day. Bye, I love you. Ó máa wà surprise. Máa lọ fún ní the biggest shock of her life. Good afternoon.
Good afternoon, sir.
Yeah.
You're welcome, sir.
How are you?
I'm fine, sir.
Good.
Ẹ dẹ̀ kú tọ́jú, madam.
Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa.
Ẹ báwo lára báwọn yìí, sir?
Ah, why asking me about her when she's here working with you?
No, sir. Actually, she called in sick this morning.
She called in sick this morning.
Yes.
You mean she hasn't been to work this morning?
Yes, sir.
Okay. Just do me one favor.
And what's that, sir?
As you can see, this is actually meant to be a surprise for her because today is her birthday.
Oh.
Mo ní kí n wá yà á lẹ́nu ni. But don't call her that I was here. Okay?
No problem,
Because oh, you making a surprise, I know. I will do that when I get home, okay?
No problem. Sorry about that, sir.
I'll take my leave. It's all right. It's all right. All right, bye.
Okay, sir. Take care, sir.
Yeah.
Olókùn kéré ẹ̀tẹ́. Ìgígún ni lójú ayọ̀ àtàtà ni lójú àmú kúrò. Ọgbẹ́ ọkọ̀, ọgbẹ́ ọkọ̀, ọgbẹ́ ọkọ̀ ń gbọ́dọ̀ o.
Wow. Mo ti mọ̀ pé ọkọ mi máa surprise mi. Wow! Oh, ọkọ mi olówó orí mi, thank you. I love you. Ah! Surprise iná agbára o. Eh, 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 eh. Oh, wow. Oh, I love this cake there. Oh, my baby, this cake is beautiful. Happy birthday, Tọ́lání. Ah! Ọkọ mi. Ṣé bóun lélẹ̀? Ṣé bóun ni wọ́n tẹ̀ mọ́ yìí mi pé ní ìmọ̀ ṣe birthday mi? Níbi iṣẹ́ ti tèmi lẹ́nu, wọ́n fẹ́ fi iṣẹ́ ba ayé mi jẹ́ ni. Iṣẹ́ ló fi celebrate birthday mi fún mi lẹ́nu. Tí ó dẹ̀ pé nǹkan mi wà ń bẹ̀ ni. Ṣé ló ń kó oríṣiríṣi fáìlì sórí tébù mi? Ó yá, ẹ̀yin lẹ máa ṣẹ́ ilé ni o. Ó yá, ìwọ ló máa ṣẹ́ ilé ni o. Mo ní kí ló dé? Èyí tí òwò ṣe fún mi pé ní birthday mi. Ah! Ọkọ mi, ojú mi rí o. Ọkọ mi, kí n tó ráyè jẹun lọ́fíìsì lọ, ó tábọ̀ 5, ebi yẹn pa mí. Ebi pa mí o, inú ta mí báyìí. Ọlọ́run.
Láti jẹ́ pé iṣẹ́ gbomi gan lénìí.
Gidi! Ó gbomi gan o. Òun má jẹ́ purọ́ fún ẹ. Bí mo ṣe ń kó òǹbí iṣẹ́ ń sìn náà ni Mrs. Babalọlá ṣe ń kó òǹbí iṣẹ́. Wọ́n ṣe fi ibi iṣẹ́ náà sìn ni.
So ọ̀gá yín náà ṣiṣẹ́ dalẹ́.
Ah, àjọṣe dalẹ́ ni o. In fact, ọkọ mi, ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ibo ni kí n ti mú ná?
Anyway, sórí káàdì tí wọ́n kọ happy birthday Tọ́lání sí, receptionist mi gangan ló ní kí n gbé fún ẹ. Ó dẹ̀ ní kí n bá òun kí ẹ pé kó jọ kó má fara lẹ̀ o. Ṣé wàá rí kéèkì yẹn? Mrs. Babalọlá fúnra wọn náà gbé wá sí ibí báyìí. Wọ́n nígbà táwọn ti ń pè ẹ́ tí fóònù ẹ wà switched off, gẹ́gẹ́ bí èmi náà ṣe ń pè ẹ́ tó wà switched off. Wọ́n ní kí n sọ fún ẹ pé àwọn ti wà on our way to airport, àwọn lọ sí Àbújá, wọn máa dé ní ọ̀túnla.
Ṣé ọ̀rẹ́ wa? Àmọ́ má forí ṣọ̀rẹ́ wa. Olókùn àdá o. Olókùn àdá, àdá rẹ̀ ò lè mú ṣọṣọ.
Àní mo ti ń kúrò nílé.
You got to read body song.
Ó máa rí mi sìn, mo ṣàṣọ fún ẹ tẹ́lẹ̀.
Èyí tó ṣe ló.
Yeah, I'm on my way out, don't worry.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ má tí lọ, ẹ padà.
Kí ló ṣe?
Ẹ jọ̀ọ́, ibo lẹ ti rí ring ọwọ́ yín?
Òrùka èwo?
Tí ẹ wọ̀ sọ́wọ́.
Irú question wo nìyẹn?
Ṣé ilẹ̀ yìí lórúkà ni?
Máa pẹ́ padà, I'll call you. Jọ, òrùka èwo?
Ṣé ilẹ̀ lòrùka ọwọ́ yín? Àbí ṣé ẹ wọ òrùka pé méjì sọ́wọ́ ni? Ṣé ilẹ̀ ní?
Èmi ni mo ní.
Ẹ̀yin lẹ ní kí ni? Ó dáa, ibo lẹ ti rà? Èló lẹ rà?
Wá, irú ìbéèrè òṣì wo ló gbogbogbogbogbò bó bá bèbí béèrè fún mi lẹ́jọ́ jẹ́ kí kúrò lọ́mọ.
Ẹ ẹ pé mo bá yín ṣeré ni. Ṣé ẹ pé mo bá yín ṣeré?
Ọdún fún mi lè ṣe kú. Tọ́pẹ́, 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 I need help. Tọ́pẹ́, oh, they help me. Ah. Tọ́pẹ́, Tọ́pẹ́. Ah.
Sorry, darling. Sorry. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yes, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Just take it easy. Take it easy. Ah, ibẹ̀ yẹn, yeah. Ah, no, no, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Tọ́pẹ́. Tọ́pẹ́, come back here. Ah, ah. Ara màmá ẹ ò yá for 3 days. Not for one day ló ní kò tiẹ̀ check on her.
Daddy, Daddy, please. She is not my mother. And I will never accept her as my mother. Ẹ dúró ná, ṣé ìyá méjì máa ń bí ọmọ ni? Ọmọlọlá Àṣàkẹ́ ni ìyá mi. Mo dá ìyá mi mọ̀.
Tọ́pẹ́, ó mọ̀ ẹ́ pé wọ́n ló ti ọmọbìnrin yìí ṣubú tóyún fi bàjẹ́ lára ẹ̀. Come on.
Daddy, wọn máa ní di ẹrù tí ò ń ṣe tiyín lé yín lórí. How was that my fault? Ká ní àwọn fi ọwọ́ wọn síbi tí wọ́n ń gbé tí wọn ò tójú ogun ológun, nǹkan tójú wọn rí yẹn wọn ò ní rí. Ring yẹn ti yá mi ni, kò dẹ̀ ṣe tiwọn, kí ló wá débẹ̀?
Tọ́pẹ́. Tọ́pẹ́. I bought that ring and some other things. But kí n tó délé, màmá ẹ ti lọ. Tọ́pẹ́, I never presented that ring to her.
All I know is that that ring was bought in my mother's name. Èmi nìkan dẹ̀ mo ní right sí ring yẹn.
Tọ́pẹ́. Tọ́pẹ́. Please be human. Oh, sorry, dear. Sorry, sorry.
I'm fine.
Sorry, sorry, sorry.
I'm fine. I'm fine.
Sorry, dear.
I'm fine. I'm fine.
Sorry. Take it easy.
Hello. Mi ò tí ì rí bọ̀bọ̀ dírẹ́fà yẹn náà. Ẹ mo tẹ dúró sójú títì ń bí báyìí látàárọ̀ ni. Mo tẹ ti máa ń sọ fún ẹ tipẹ́ pé kó wọ́n fúnra yín wá máa gbé mi mọ reason tó wọ́n máa rán dírẹ́fà yìí pé kó wọ́n máa gbé mi always. Bàbá yẹn kọ́kọ́ rí ìrìn òṣì ẹ̀ lọ́nà. Á ṣe àwọn máa kó rẹ̀ bọ̀n bí báyìí. Pé ó yẹ kó lè understand pé kò yẹ kí n máa pẹ́ títì. Yẹ kí n máa dúró sí títì báyìí. Ah! Oh. Ti ṣe ó tẹ̀ ṣe kí á kó dá mi lóhùn. Ah! Ìlú kí leléyìí báyìí.
Ah ah, Tọ́lá ní kọ́ nìyí. Ah, òun náà ni aṣọ tó wọ̀ kótó. Oríṣiríṣi. Níbẹ̀ ní ẹni tó ná ara wọn ò yá. Ẹ́
Hello.
Ẹ ló Tọ́lá ni. Báwo lára ẹ?
O, a dúpẹ́ o.
Ó rẹ̀ mí, mo ṣì ń sùn.
Ṣé o ti wá oògùn lò? Mo ń gbọ́ àwọn sound kan bí ẹni pé èèyàn wà lẹ́gbẹ̀ẹ́ títì. Àbí ṣé ó tan TV lẹ́nu?
Ẹ mo tan TV ni. Nínú TV yẹn ni àwọn mọ́tò ti ń lọ bíi Chinese film. Wọ́n tẹ̀ ń jà tó ń sáré tó ń sáré kiri nínú TV yẹn ni. Ariwo wọn ló ń gbọ́.
Ó dáa, pa tẹlifíṣàn yẹn ṣùgbọ́n so that wàá lè rest dáadáa.
Ah, mo tẹ̀ máa pánsìn, ó ń disturb mi gan ni, màá lè sùn.
Ẹ èmi náà ò ní pẹ́ délé ńsìn.
Ó dá ọkọ mi, má pẹ́.
Kó sí mi o, okay? Yes, I love you.
Love you too.
Bye.
Kí ni? Dẹ̀rùn láàmú, dẹ̀rùn láàmú. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ dáhùn jàre.
Olókùn àdá ó lè fàdá rẹ̀ yìí ojú ogun.
Ah, kí ló dé ganan? Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn alátàárọ̀ ni mo dúró sí títì bíbá tí mi rí yín.
Olókùn àdá You gonna fight òun pété jà.
Ẹ ṣe máa ń sọ nìyẹn, always tó bá ń ti ní kí wá gbé mi báyìí, mo máa fi nǹkan kẹ́wọ́ ni.
Èmi Friday náà pé ní weekend ló dọ̀ máa ń pọ̀ jù ní Friday, má ẹ jọ̀ọ́.
Ò lè dágbó gbé òun pété ẹ̀tẹ̀.
Mo kú ti sọ fákànní kó má ràn yín rárá pé kí wọ́n máa gbé mi mọ́.
Olókùn àdá tọ́lọ́hún máa kó ogun lójú.
Kò síjọ́ tẹ máa gbé mi báyìí, ká máa dúró sínú rẹ̀ mo ṣe ń sùn. A ti gbọ́ yín, kò sí wàhálà.
Ẹ bá wí fún kó ń tọ́ra ẹni. Àbọ̀ ń bọ̀. Olókùn àdá wa kẹsàn-án. If you can defend yourself with a sword, yeah. Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́. Èyí ṣe lónìí ló máa gbà lọ́la. Ẹni àná lára ń ta, ẹni àbáwí lára ń rò. Nǹkan ni ó gbẹ̀yìn ọ̀rọ̀. Èyí ò bá ṣe ló má bá.
I'm good. How are you?
Fine.
And Daddy ní pé yọjú sí ẹ̀ṣẹ̀ tó bọ̀.
Okay.
Oh, wow, okay. I don't know. What do you care for? Champagne, juice, soft drink? What is it? Which one?
Fìyẹn lẹ́nu. Ẹ jẹ́ kí n rí daddy, jẹ́ kí n rí àwọn parents ẹ̀. Jẹ́ kí n ní sùúrù, jẹ́ rí wọn náà.
No.
Ìgbà ẹlọ́kàn mi á tó lè balẹ̀.
Oh, marry Daddy, but you have to take something.
Oh, wow. Handsome boy. Oh my. Má dáwọ́ látẹ̀lẹ̀, má dáwọ́ látẹ̀lẹ̀. Wow. He's so cute.
That's Johnson.
Ah, how are you? Ah, sit down, sit down, sit down. Ah, so handsome.
Yes.
Respectful too.
Ẹ ṣe gan sir.
Ah. Oh, that's good.
Ẹ kú jókòó.
Mọ́mí.
Johnson, dìde, dìde. Kò tí ì pẹ́ sí ti daddy ní má dáwọ́ ọ̀la tẹ̀lé. Kí ló dé tó ń dọ̀bálẹ̀ òṣì tó ń dọ̀bálẹ̀ yà kiri?
Jẹ́ kí mọ́mí.
Jókòó! Jókòó, sit down.
Just sit down, just sit down, sit down, sit down.
Jókòó.
Sit down.
Ṣé Ọlọ́run pọ̀ wọ́n náà ni?
Sit down. You're welcome to our humble abode.
Ẹ ṣé gan sir.
Ilé aláyọ̀ nílé yìí o. Okay? Just feel relaxed. I am Chief Ishola Abiona, and that's my wife, Foluke Abiona.
It's a pleasure, ma. It's a pleasure, sir.
Nice meeting you. Ọmọ ìlú wo ni?
Ọmọ Ondo ni mí mà.
Ara aléwájà.
Ará ilé wá sílé. Kéètì.
Ẹ sọ wa.
Àbúrò mi máa jẹ́. Kí ló dé? Ó dé rojọ́ ṣì òun rojọ́ ọ̀yà ṣẹ́jọ́ mo ní o wá bí wàá rò ní. Ẹ nígbà tó ń bọ̀ ń bí, mo ní o wá meet daddy mi. Not my parents, and that's my father right there.
Mọ́mí ẹ̀ náà ni mò ń kí.
Mọ́mí òṣì wọn ló wá kiri, mọ́mí ẹ bá wo. Oh, okay, in case you don't know, mọ́mí mi ò sí níbà. That's my father. She is not my mother. Okay.
Tọ́pẹ́!
Sá daddy, kí ni ìṣàlàyé fún yín ó tọ̀rọ̀ nù. Ẹ mọ̀ pé mi ì mọ̀rọ̀ pa. She's not my mother. My mother is not here.
Ọkọ mi, má bínú sí mi. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mi ò lè purọ́ fún ẹ. Bó ṣe ń pè mí yẹn, mi máa fẹ́ jẹ́ láyà ni. Mo sick gan, ara mi ò yá. Tó gan bá rí mi wá sọ pé à kí ló ṣe mí. Òun ló jẹ́ kí n lọ rí dókítà.
Ọmọ́tọ́lá ni mọ́mì dára sí mi. When will you stop lying? Which hospital?
Ṣé ti family hospital wa tó wà ní Ẹgbẹ́dá ni? Àbí ti company yín tó wà lákòwọ́njọ? Jọ torí Ọlọ́run, dókítà wo ló lọ rí ní Màgòdò? Ọ̀gá ẹ̀ tí mo pàdé láàárọ̀ yìí ló jẹ́ káṣírí ẹ̀ tú. Ìyẹn ni pé wọ́n ti suspend ẹ láti bíi 6 months ago. Bẹ́ẹ̀ ìwọ dẹ̀ sọ fún mi pé òun lọ bí iṣẹ́. Anyway, èmi jẹ́ kó mọ̀ pé o máa tender resignation letter ẹ̀ o. Bẹ́ẹ̀. Well, I think at this point, mo ní láti dọ̀bálẹ̀ fún ẹ.
Ọkọ mi, ìwọ má dọ̀bálẹ̀ fún mi, má dọ̀bálẹ̀ fún mi jọ̀ọ́. Ẹ jẹ́ kí èmi kúnlẹ̀ fún yín.
Dídé jókòó, jẹ́ kí èmi kúkú dọ̀bálẹ̀ fún ẹ bóyá wàá lè gbọ́ nǹkan tí mo bá fẹ́ bẹ́ẹ̀ sọ.
Rárá, mo wà okay báyìí.
Ọmọ́tọ́lá ní Àṣàbí. Ó dẹ̀ fún mi ní oore ọ̀fẹ́ láti lè mú ìpinnu mi ṣẹ. Àti kékeré mo ti sọ pé obìnrin kóbìnrin tí n bá fẹ́ pé ikú nìkan ló máa yà wá. Pé mi ò ní ever kọ obìnrin náà sílẹ̀. Jọ̀ọ́, mo fi ẹlẹ́dàá ẹ àti ẹlẹ́dàá ọmọ wa dára sí mi, mo fi bẹ̀ ẹ́. Yí padà, yé hùwàkuwà mọ́, yé rìnrìnkurìn, yé wọ aṣọ tí ò bójú mu, yíwà padà. Gbogbo àwọn ìwòkùnrin tó ń rin ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi.
Ọkọ mi Àdìsá. Mo ṣèlérí fún ẹ pé aṣọ káṣọ tó bá wù ẹ́ látọkùn ẹ, òun ni màá máa wọ̀ láti ní ìlọ. Gẹ́gẹ́ bí òun náà ṣe sọ, máa lọ fìwé sílẹ̀ níbi iṣẹ́ pé mi ò ṣiṣẹ́ mọ́. Kí n lè tẹ́ ìwà Àdìsá mi lọ́rùn, kí n lè tọ́jú ẹ ìwà àtọmọ. Ó kò ti sọ fún mi tẹ́lẹ̀ náà pé kí n má ṣiṣẹ́, pé gbogbo nǹkan tí n bá fẹ́ ni wọ́n máa ṣe fún mi. Láti ìsìn lọ, gbogbo ìfẹ́ inú ẹ̀ pátápátá òun ni màá máa ṣe, ọkọ mi. I'm very sorry.
Oh, it's okay, it's okay, it's okay, my dear.
I'm very, very sorry.
It's okay. It's okay. You know I love you.
I love you too.
Ẹ bọ̀, kí nìyẹn ní ṣe tó fi ní òfin máa wá síbí báyìí mọ́? It doesn't tally.
Ó ní púpọ̀ láti ṣe. Yes. Ah, ó náà wo bó ṣe lálé woman yẹn. Níṣojú mi. Ah, ó pọ̀ o. Ah, no, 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 no. Tó o bá fẹ́ kí n ṣe máa wá sí bíbá, mo ní láti lọ bẹ̀ woman yẹn. Yes. But we don't imagine now. Lójú mi. Right there. Ó dẹ̀ lálé woman yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ kí ni assurance wípé ìwọ tó ti lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn síyàwó bàbá ẹ̀, your stepmother? Kí ni assurance wípé tó bá rí ìyá tèmi gan níṣẹ́ ìtọ́jú bẹ́ẹ̀ lọ?
Ah, Johnson, stop now. Ah, ah, ìyá ẹ̀, I can't do that now.
Oh, really?
Mama kò papọ̀. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. I can't do that.
All right, now tó bá ṣì fẹ́ kí n ṣe máa wá sí ilé yìí, the same house, wá ní láti lọ bẹ̀ woman yẹn.
Johnson, stop. Kò possible. I can't do it.
Kò possible.
Yes.
You can't do it.
Yeah.
Okay. Àtúmọ̀ríra. Kí ni?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Don't go now.
Tí mo fẹ́ gbọ́ sí mi lẹ́nu ni?
Mo ti gbọ́.
O ti gbọ́ pé kí ni?
Màá wá nǹkan ṣe sí.
Má wá nǹkan ṣe sí. Kó lọ bẹ woman yẹn ni. Lọ bẹ stepmother ẹ̀.
Mo ti gbọ́. Má bínú.
Orí mi lè dá mi. Ta ni mo ṣe? Ta ni mo ṣe? Kí ló dé tèmi ò lè fínú ṣoyún? Kí n fẹ̀yìn gbọ́mọ pọ̀. Ọlọ́run ṣàánú mi. Ó má jẹ́ kí Johnson bọ́mọ mi lọ́wọ́ ẹlẹ́dàá mi. Ṣe lóyún ló wálé. Kí ni mo fẹ́ ṣe
Ó ti tó o. Ẹ́ ṣé bí wọn ló pè mí kó fẹ́ bá mi sọ̀rọ̀? Kó dẹ̀ débi wàá dẹ̀ sọ nǹkan tó fi ṣẹlẹ̀. A ò ní rọ̀rọ̀ ẹ̀kún o. N tó bá dé ni kò sọ fún mi. Àbí o ti lóyún ni?
Oyún? Ṣé tí bá lóyún ni ṣé kò dáa ni? Àti pé ká ní mo lóyún ní ṣe ni màá gbàlù tí màá máa jó. Mi ò lóyún o.
Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ gangan?
Big mummy, inú ẹ̀wà tọdún tèmi àti Johnson ti ń bá bọ̀. Ẹ̀rí mo ti ṣọdún díẹ̀. Ẹ̀wọ̀n mi ìfọjọ́ kan lóyún àárọ̀ dalẹ́ rí. Ṣé ó dìgbà tí tèmi bá já sásán lọ́dọ̀ Johnson ni tí mo ṣàṣe dànù?
Yẹ ò ní dá sásán. Kò ń ṣe lójú ẹ̀mí mi. Ẹ jọ, ṣé Johnson wá lóun ò ṣe mọ́ ni?
Ojú ẹlẹ́dàá Johnson tó kò lóun ò ṣe mọ́. Àmọ́ ìyá ìṣe ló fárígá. Ó ní tí ń bá lóyún báyìí, a lè ṣègbéyàwó.
Bọ̀ àmọ́ dúró ná. Ṣé Johnson fúnra rẹ̀ ṣó pé lọ́kùnrin ṣá?
Ó pè lọ́kùnrin. Kódà gbogbo àyẹ̀wò tó jẹ́ kó ṣe láti lọ sílé ìwòsàn ló ṣe. Ó pè. Ṣùgbọ́n ibi tí mo ń fura sí lọ́dọ̀ ìyàwó bàbá mi o. Ọ̀dọ̀ ìyàwó dádì mi ni mo fura sí. Àwọn ló wá ń di ọ̀rọ̀ mi. Àwọn ni.
Ìyàwó dádì ẹ̀, ó ti tán, ó ti ronú gbàbì kan. Mo wá fẹ́ kó mọ̀ pé ibi tí màá pa ẹ́ wà ni màá gbà ẹ́ wà o. Ṣó ti yẹ ìrìnkúlẹ̀sẹ̀ mi àti ẹ, àwa náà máa jáde. Sórí, mo mọ̀ pé lágbára Ọlọ́run, lójú ẹ̀mí mi, lójú ẹ̀mí ìyàwó bàbá ẹ̀, wàá finú ṣoyún, wàá fẹ̀yìn gbọmọ pọ̀ báyìí, wàá bí ọkùnrin àbíró, wàá bí obìnrin àbíró ni o, ìbejì, ìbẹ́ta, bọ́lọ̀ ṣe máa ṣe nìyẹn.
Àmín, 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 ẹ ṣé máa.
Ṣùgbọ́n má ronú mọ́ jọ̀jọ̀.
Ah. Títí títí. Mo ti wọ̀n ní láìmọye gbà pé orúnkún ẹ̀yin méjèèjì má ever fi kúnlẹ̀ fún ẹ̀dá alààyè kan yàtọ̀ sí Ọlọ́run ọba. Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yìí?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ló jẹ́ kí n kúnlẹ̀.
Ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí jókòó.
Ọkọ mi, mo fẹ́ pè yín sí àkíyèsí kan ni. Ẹni ẹ wò láti ìgbà tọ́mọ wa ti wà ní boarding school. Èmi nìkan máa wà nílé tẹ́ bá ti lọ sọ́fíìsì. Màmá wa dá ṣe yúrúyúrú nílé. Ó dìgbà tẹ́yìn fúnra yín bá dé láti ọ́fíìsì lálẹ́, nítorí ẹni bá sọ̀rọ̀.
Má gbìyànjú wá o. Má ever gbìyànjú wá fún mi rárá. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ṣé bí nǹkan ṣe ń lọ láàárín àwa méjèèjì ṣé ò láìkẹ́ ni? Ṣé bá làáfíà ṣe ń jọba nínú ilé yìí ṣé kò tẹ́ lọ́rùn ni? Ó ti ń hùwà bí ìyàwó ilé bó ṣe yẹ kó máa hùwà dáadáa. Ó ti ń wọṣọ bó ṣe yẹ kó máa wọṣọ. Èwo tún ni pé ọ̀rọ̀ everywhere wà abroad. Anyway, tó bá jẹ́ pé ilé wà abroad sí ẹni, pé àwọn kó máa tẹ̀lé mi lọ sọ́fíìsì, máa create ibì kan fún ẹ ní ọ́fíìsì mi, wọ́n náà bẹ̀rẹ̀ sí máa manage bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ yé mi. Ní ṣọ̀rọ̀ ọ́fíìsì lèmi ń bá yín sọ. Mo fẹ́ kí ẹ gba ṣọ́ọ̀bù fún mi, kí ẹ ṣí ṣọ́ọ̀bù fún mi. Tó bá wá wù yín kí ẹ gbà sẹ́gbẹ̀ẹ́ ọ́fíìsì, tàbí kí ẹ gbà síwájú ilé ń bí, mi ò mind. Iṣẹ́ àti máa rí bí lọ.
Ẹni àná lára ń ta, ẹni àbáwí lára ró.
Please.
Nǹkan ni ó gbẹ̀yìn ọ̀rọ̀, èyí ó bá ṣe ló má gbà. Aláìgbọràn sáré, bí bàbá nìkan kan lé. Ọ̀rẹ́ mi ò àbọ̀ ń bọ̀ oníṣẹ́.
Hello, Mr. Shola.
You cannot fight, ó ń gbèrè jà. Ó lè dá gbogbo.
Tọ́pẹ́, òwe Yorùbá kan sọ wípé agbẹ́jọ́ ẹni ẹnìkan dá àgbà òṣìkà ni. Ìwé mímọ́ náà tún sọ wípé ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Ṣó wá rí báyìí wípé ibi tí a fojú sí ọ̀nà ò gbabẹ̀, gbogbo ibi tí a lọ Ló fi hàn kedere pé ìyàwó bàbá ẹ̀ kò mọ́wọ́ kò mẹsẹ̀ nínú nǹkan tó ń ṣe ẹ́. Ibi tá a fojú sí ọ̀nà máa gbábẹ́. Spiritually, ó ti wọ̀n gbangba gbangba pé ìyàwó bàbá ẹ̀ kọ́ ló ń ṣe ẹ́. Ó sọ sí mi lẹ́nu báyìí o, ó sú mi.
Big mummy, ẹ má jẹ́ kó sú yín, kí wọ́n ní ṣíṣe báyìí? Torí medically èmi náà ń gbìyànjú, mo ń ṣe test káàkiri, ṣàánú mi.
Ṣíṣe sórí téèyàn bá sáré kó má tẹ̀, tó bá tẹ́ tán, eré kó má kú lókù tó máa sá o. A ti ṣe ẹlẹ́dàá ìyàwó bàbá ẹ̀, a dẹ̀ máa lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Big mummy, kí wàá lọ bẹ ìyàwó daddy mi, kò lè possible. Big mummy, kò lè possible, mo ti balẹ̀ jẹ́. Mo balẹ̀ jẹ́, mo balẹ̀ jẹ́, mo balẹ̀ jẹ́.
Jẹ́ ń gbọ́ràn wá ní sùúrù Fẹ́mi yẹn. Sórí ìwọ ló bà ilẹ̀ jẹ́, ìwọ náà ló máa lọ tún ilẹ̀ ṣe. Wàá dé ọ̀dọ̀ ẹ̀ báyìí, a máa wá àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Wàá dé ọ̀dọ̀ ẹ̀, wàá kúnlẹ̀ báyìí, wàá dì lẹ́sẹ̀ mú kó dáríjì ẹ̀.
Ṣé kò sí nǹkan mi ìtàlẹ̀ ṣe sí nítorí mi ìròpó máa gbọ́ ọ. Ìyàwó daddy mi ò ní gbọ́, big mummy. Mi ò bẹ́ẹ̀.
Kò ní gbọ́, Ọlọ́run á jẹ́ kó gbọ́. Ilé ìyàwó á jẹ́kọ̀ọ́ fún wọn náà. Èèyàn máa ń ṣọ́ ẹnu ẹ̀ ní gbogbo bélébélé, gbogbo ohun tó ló ti ṣe yẹn.
Ìṣọ̀lá, ọkọ mi, a kì í nígi lóko ká má mèso ẹ̀ o. Mo mọ̀ wípé o ò sùn. Ó yá dìde, sọ nǹkan tó bá ń gbórun lójú ẹ̀ fún mi.
Thanks for being a friend. Yorùbá ní abánigbé má mọ̀wá ẹni, ọ̀tá ẹni ló jẹ́. Inú mi dẹ̀ dùn pé o mọ̀ pé mi ò sùn. Ọ̀rọ̀ owó àtọmọ ẹ̀yìn náà ni. Òun ló ń bother mi, ó ń fún mi ní sleepless night. Mo fẹ́ kó bá mi dáríjì, fámọ́ra, jọ̀ọ́.
Ọmọ mi o, ṣé mo ti bímọ tí mi ò mọ̀ ni?
Folúkẹ́, ó mọ̀ pé Tọ́pẹ́ ni mò ń sọ. Jọ̀ọ́, please, bá mi dáríjì. Jọ̀ọ́.
Ẹ̀yin náà mọ̀ wípé ẹ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Tọ́pẹ́ ò ṣẹ̀ mí, ṣe bẹ́ẹ̀ tó bá ṣèyàn lèèyàn ń dáríjì. Àbí nígbà tí ó dẹ̀ ṣẹ̀ mí, ìwọ ni ti dáríjì ẹ̀ṣẹ̀.
Folúkẹ́, ọmọ ẹ náà mà ṣe ni. Àbí ṣé nǹkan mi ò kì í ṣe nǹkan ẹ̀ mọ́ ni? Wọ́n ní ọmọdé ò ní mórí jẹ kó má ra lọ́wọ́. Àgbàlagbà làwa, àwa làwa máa tọ́ sọ́nà. My dear, please. Nǹkan tó dé wá ń lé ẹ́ńfàsì lé lórí yìí. Ah ah, ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀. Ó ti pẹ́, my dear, bá mi dáríjì. Please.
Ìṣọ̀lá, tó bá fi ọwọ́ sí mi lẹ́nu máa gé ẹ jẹ. Máa gé jẹ tí ọwọ́ yẹn máa gé já báyìí ni. Ọmọ tí mo bá fi inú mi bí kò ní bú mi, kò ní tì mí dànù, kò ní nà mí. Ó tún wá ń sọ wá bá ń bá yẹ ẹ, ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀. Ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀, àmọ́ ṣé inú ogun yẹn kọ́ lolúwẹ̀ ṣì wà dì sí ni. Wo, tó bá fi mí lọ́kàn balẹ̀ ní ilé, Máa fi ilé ìsílẹ̀ fún wa àtọmọ ẹ̀ Tọ́pẹ́ kẹjọ máa gbébẹ̀.
Ah, Bọ́sẹ̀, how are you? Ọ̀gá ẹ̀ ńkọ́?
Bí wọ́n ṣe open láàárọ̀ ni wọ́n jáde sá.
Ó jáde láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ni sá.
But mọ́tò ẹ̀ mo rí nísàlẹ̀ yẹn náà.
Ọ̀rẹ́ wọn kan ló wá gbé wọn jáde.
Ọ̀rẹ́ ẹ̀ tó wá gbé yẹn jọ, ṣé ọkùnrin ni àbóbìnrin?
Màdámù ò lọ́rẹ̀ẹ́ obìnrin kankan. Gbogbo ọ̀rẹ́ wọn pátápátá ọkùnrin ni wọ́n.
So, ọkùnrin ló wá gbé jáde.
Ọ̀rẹ́ wọn ló wá gbé wọn jáde sá.
Okay, no worry. I'll rí later ṣùgbọ́n. All right.
Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́ ọ̀rẹ́ wa. Àbọ̀ ń bọ̀ fúnníṣẹ́ ọ̀rẹ́ wa. Olókùn àdá o. Olókùn àdá, àdá rẹ̀ ò lè mú ṣanṣan. You got to reap what you sow. Èyí tó ṣe ló ń gbà. Amúnibúni ẹ̀rọ bí ẹ.
Baby, mo ṣe mọ̀ pé bó tún ṣe ń lọ yìí, mo ti miss ẹ.
Èmi gan ti ń miss already. Ọmọ kan ọmọ tí mo fi sí ṣọ́ọ̀bù kò tí mọ ohun kan díẹ̀díẹ̀ tó wà ní ṣọ́ọ̀bù. Mo dẹ̀ ṣe gbá ni. Torí ẹ̀ mo ṣe ń tètè kánjú pé kí n lọ bá ń ṣọ́ọ̀bù. And again, kí ló ń kọ́ ẹ lójú? Ah, ah, mo ṣe lè tó wá ká ẹ mọ́ bíbá ẹ lọ́la. Kí ló ń ṣe ẹ́?
Show me ne.
Ah, ah. Love you, baby.
All right, darling. Kò ṣe jẹ́jẹ́ o. Okay, there.
Olókùn àdá.
It's okay.
Olókùn àdá. Olókùn àdá. Ó dẹ̀ múra ogun. Alágẹmọ o. Alágẹmọ ti bímọ rẹ̀ tán o. Àìmọ́jọ́ dọwọ́ ọmọ. O. Àìgbọ́ baláwo òkè. Ifá kan ò sí ń para. Ngbà sọ́mbẹ́ lẹ́yìn rẹ̀.
Hello, jọ̀ọ́ máa pè padà jọ.
Òjijì fìrí. Arọ́gbàṣọ màbá rẹ̀. Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn. Ìtàn balẹ̀ ọ̀rọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọkọ mi, kí ló dé? Ẹ jẹun àbóúnjẹ yẹn ò dùn ni.
Yóò ṣe.
Ó má jẹ́ kí n parọ́ tó ẹ. Mi ò ní appetite.
Ṣé kìí ṣe pé problem wà níbi iṣẹ́ ṣá? Bí?
Mi ò lè ever ní problem bí iṣẹ́ láíláí. Ìwọ gangan ni problem.
Ẹ́?
Bẹ́ẹ̀ni, ìwọ ló jẹ́ kínú mi dùn.
Èmi?
Ó jẹ́ kí n fẹ̀dọ̀ lórí òróró. Kódà ọmọ wa tó jọ́mọ kékeré gan kò gbẹ́mìí mi gbóná pẹ̀lú bó ṣe ń gbẹ́mìí mi gbóná ẹ̀.
Ah, bí ti báwo ọkọ mi, bí ti báwo? Ẹ́?
Níbo ló gbà ló ń gbà tó close shop lẹ́nu?
Ah, nǹkan bíi 6 p.m. ni mo close ní ṣọ́ọ̀bù tí mo ti ṣọ́ọ̀bù pa. Mo dẹ̀ ṣe ń kùn bẹ́ẹ̀ báyìí, ilé náà ni mo ń bọ̀ straight tí mo fẹ́ lọ. Ilé ni mo ń bọ̀.
At about 3:30 p.m., taxi gbé ẹ kúrò ní Deluxe Hotel.
Ẹ bẹ́ẹ̀ ni ọkọ mi, òótọ́ ni ẹ̀ purọ́. Ó gbé mi débẹ̀ tó òun gan ló tún pick mi kúrò ńbẹ̀. Ẹ wo my dear, ẹ dẹ̀ yá inú ni o. Mo ṣe sọ pé tẹ bá jẹun tán, màá lè explain fún yín dáadáa. Ṣe bẹ́ẹ̀ mọ mọ́mì Túnráyọ̀, òun ló dé láti abroad. Àwọn ni mo lọ gbé ni mo drop, àwọn ni mo ṣáà lọ gbé tí mo drop síbẹ̀ ṣá. Àwọn ni.
Túráyọ̀ fúnra rẹ̀ tó bá dé ilé wa ló máa ń dé sí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mọ́mí ẹ̀ wá dé, kí ló dé tó gbé wọn lọ sí hotel? Dúró ná, ṣé o ò ní mọ́tò títí ẹ ni?
Mo kúkú ní mọ́tò títí mi, yẹ kẹ́ mọ̀ pé mi like máa drive. Ṣe bẹ́ẹ̀ mọ̀. Mọ́mì Túnráyọ̀ dẹ̀ rí mi lè dédé wá gbé káyín mọ́lẹ̀.
Mo kọ́kọ́ sọ fún yín náà. Ìdílé ẹ má ṣàbínú, ẹ ṣáà jẹun, ẹ má bínú, gbogbo ẹ náà ṣá, ẹ má bínú ṣá, ẹ jẹun.
Mọ́mí Túráyọ̀ wà ní The Rose Hotel.
Ẹ bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀, àmọ́ very early láàárọ̀ kùtùkùtù ìdájí báyìí wọ́n lọ, wọ́n tó lọ sábúlé, wọ́n jí lábúlé ni. Ẹ ìyẹn ni kí má wàá jí. Ah, ṣé tí wọ́n ń bínú ni? Ó tó ká mi. Ọmọ Tọ́lá ní.
À ń dákun, Ọlọ́run wù ọ́, Ọlọ́run sì pọ́n ọ lé. Wọ́n ní òpè ní sọlá, mo sì pé Folúkẹ́, ó sì dá lóhùn. Mo mọ̀ pọ́ mọ̀ pé torí ọmọ búkú mo ṣe pé wọn o, mo sì pé ọ sì tún jẹ́ mi. Ṣé ẹ mọ̀ pé àpọ́nlé tó tó wíwú ẹ̀ láyé yìí kò sí sóra ayé rẹ lóde? Ó kọ tèmi ò bàjẹ́ níwájú ẹnìkankan, òun ló jẹ́ kí wọ́n mọ jẹ́ mi. Bí n bá pè wọ́n lẹ́ẹ̀kan báyìí, wọ́n jẹ́ mi lẹ́ẹ̀mẹ́rin ni. Sọ́ra ayé rẹ lóde, torí pé mi fúnra mi mọ misbehave sí wọn dáadáa, òun ló fà á. Sọ́rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀, adúpẹ́ fọlọ́run. Ẹ ìyàwó mi, dákun, lẹ́ẹ̀kan sí mo tuntun ọ̀kì, torí wípé ìwọ gangan lè jìkà tó gbé aṣọ dúró lọ́rùn idiot yìí láti ìgbà tí ìyá rẹ̀ ti ṣòfò tó ti lọ ń jọ́ sí. Ọ̀tọ̀ ni ìtọ̀tọ̀ ọ̀gbọ́n nínú bàbá rẹ̀ káyà rẹ̀ níbi tọkùnrin ti ń kì sí ẹ̀ báyìí ni kò yọ. A sì ní ká bo kíní bò ń kẹlẹ́, ìyá rẹ̀ tún pàpàpàpà síbẹ̀ náà, ó tún lọ sọmọ. Wọn ní bí yàrá ṣe rere ara kí ó wáyé òun náà bì irin òfò irin. Ọlọ́run ló yẹ mi gan, ìyá rẹ̀ gbé súnmọ́ mi lémi tó mọ̀ pẹ́ bí ọkọ rẹ̀ ní mí, àmọ́ bọ́lọ̀ ti dá mi, mo ti ṣe nǹkan mi nísìnyí. Ẹni tó wá wọlé tó wá bẹ̀rẹ̀ sí tọ́ tí òjò ṣòfò, tí òjò yàmà, kò sẹ́ni tó mọ̀ wípé nǹkan ló bí Tọ́pẹ́. Àfìgbà tó alákọ̀ọ́rí ara rẹ̀ ń pariwo rẹ̀ káàkiri pé ẹ kì í ṣe ìyá mi o, it is not my father o, kì í ṣe ìyá mi, it is not my father o. Ẹ ká dúpẹ́ fọlọ́run. Àmọ́ mo mọ̀ pé gbogbo bó ti wá fọ ọmọ yọ̀ ọ̀hún lágbọ́ Ọlọ́run, ọ̀ bímọ nínú ilé wa, ọ̀bọ̀kùnrin ọ̀bọ̀bìn nínú ilé wa, a ó finú soyún, ọ̀fẹ́ ìgbọ́mọ kan, ọ̀ pé ọmọ kan báyìí, gbé ọmọ ní ó sì jẹ ọ. Dákun, wọ́n wá bínú sí mi, wọ́n jẹ́ fi àkókò ṣòfò ní tí mo torí rẹ̀ pé ọ, torí ọ̀rọ̀ rẹ̀ náà ni wọ́n lọ́mọdé ò lè mórí jọ mọ̀ ra lọ́wọ́. Ọmọdé ní ṣe gí ọ̀tá rẹ̀. Dákun, bó ti wà ó nídìí ẹ̀pù rẹ o, ọba ń ṣàdúrà fún káyé rẹ̀ ó lè yí padà. Ayé rẹ̀ ti pokúlùmùsù o, kò yọ nísìn, káyé rẹ̀ ó lè yí padà sí dáadáa. Ọ̀hún wò mí ń bá fọwọ́ dìgbọ́ lójú sáyé rẹ̀ dáa ni.
Ìyá mi, bá mi dáríjì. Bó ṣe wà yìí, inú ẹ̀ ò dùn. Ẹkún ni láti àárọ̀ dalẹ́ ní gbogbo ìgbà. Torí pé ọkọ ẹ̀ ó ti yarí pé tóun ò bá róyún, ìyàwó ò lè ṣeé ṣe. Àwọn ẹbí ọkọ náà nǹkan kan náà ni wọ́n. Kòròfó ló jókòó yìí o. Ojú ẹ̀ kàn ń dán ni, àgbá òfìfo ni. Torí Ọlọ́run, ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́kùn pàjẹ́. Ọmọ ẹni bá mi dáríjì.
Yọ kàn ṣàdúrà fún ni o, ọmọ ẹni lè burú kéèyàn lè fún kí ni nǹkan ikọ́ kọ́kọ́ jẹ́ o, tá lọ́mọ òfò. Sẹ́ẹ̀tì ẹ̀rí tó dùn mí dùn mí pé ìyá tó bí ó gbomijé lójú bàbá rẹ̀ ní kó tó lọ. Ìyá rẹ̀ ò ní tán re kankan. Ìwọ náà wá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ tí ìyá rẹ̀ gbé ni ìwọ náà wá ń gbé. Tí bá bẹ́gi fún ọ báyìí, tí ẹ wọ́ sí ju tìyá rẹ̀ lọ.
Ẹ ṣé, àǹtí Tómi, Uncle Adé, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òkùnkùn ní tẹ̀yìn náà.
Àmín.
Ilé àtọ̀nà tí yín náà ò dẹ̀ ní dàrú.
Àmín.
Ọlọ́run á bá mi tún ti ń ṣe.
Àmín.
Ẹ ṣé. Lẹ́yìn pé mo rí mọ́mì Tọ́pẹ́ nínú pictures, mi ò rò pé mo rí mọ́mì Tọ́pẹ́ lójú ayé. Mọ́mì Tọ́pẹ́ ti kó kúrò nínú ilé kó tó di wípé èmi àtọkọ mi pàdé ara wa, tá a fẹ́ra wa. Tọ́pẹ́ Tọ́pẹ́, ó gbọ́ bàtà àti Tómi sọ lẹ́ẹ̀kan nìyẹn o. Wọ́n pè é lọ́mọ mi. Ó lè correct wo ò sọ̀rọ̀. Tọ́pẹ́ o, ò ní lè sọ̀rọ̀. Ọ̀yọ́ dọ̀bálẹ̀ tinú ẹ̀ lóṣù. Ẹ wo, àǹtí ọkú, Tọ́pẹ́ ò ṣe mí o, kò ṣe mí rárá rárá rárá.
Ìyá mi, ó ṣì ń bínú ni. Tọ́pẹ́ ṣẹ̀ ẹ́. Tọ́pẹ́, kúnlẹ̀ kò bẹ̀ mọ́mí ẹ̀ kó má bínú.
Àwọn ọkùnrin bá jẹ́ nígbà tí ọ̀rọ̀ gbó.
Ṣé ò gbọ́ ni?
Am I deaf? Wọ́n ní ọkùnrin ah gomi gomi dáadáa.
Sórí gbogbo òsì tó ṣe tí n bá lù ọ, mo lè lù ọ pa, bàbá rẹ ò lè bí mi ní kankan. Tí n bá lù ọ pa, mo pa ó gbé ni o.
Dídé dídé tó pé jókòó.
Ń gbọ́, wàá dìde.
Idiot. Jẹ́ kí idiot jókòó.
Ó tó bẹ́ẹ̀.
Jókòó kọ́kọ́ sì lọ. Amúnibúni ẹran bí yẹ.
Tó bá ní kọ́ lọ pé bó ti ń rí wá, bó ti ń rí rèé o. Ṣé o ti rí bó ṣe ń rí? Òun ìwọ náà wá ń fèsì ilé ọkọ ìsìn. Nítorí wípé oyún kan ṣoṣo tí mo ní fọ́kọ mi lọ́jọ́ náà lọ́hùn, Tọ́pẹ́ ló fi ẹ̀ṣẹ̀ yọ dànù nìkan.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Dákun, ẹ dákun, dákun, come again. Ọlóyún rí.
Ó ní.
Mo dáràn. Lóyún tá a ti ń wá kẹ́ni ẹlẹ́ni ó ní látọjọ́ yìí. Ìwọ lọ wá fi ẹ̀sẹ̀ ló fi ṣe àbọ́sọ̀ fọmọ ọlọ́mọ.
Ẹ wò ó, ọkùnrin ẹbí ẹ má ṣe yọnu. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín àti Tọ́pẹ́ òṣèré.
Èmi kọ́ rí. Àmọ́ mú déètì ọjọ́ mi táwa ṣe ní tíì.
Ẹ ṣe máa yẹ.
Ẹ ṣé o. Má bójú.
Ó ṣe àbọ́sọ̀ fún ẹni ẹlẹ́ni láì ṣe kó ti ṣe káàkiri.
Má bójú, irú ẹ̀sìn wo ló ń gbé tọ́jú ẹ fún ẹ.
Folúkẹ́, though I am not a prophet, mi ò dẹ̀ kí n ṣe wòlíì, but nǹkan tí n bá bẹ́ sọ níbi tá a wà yìí, mo fẹ́ kó nígbàgbọ́ pé Ọlọ́run ló sọ. Kì í ṣe pé torí pé Tọ́pẹ́ ò kì í ṣe ọmọ ẹ̀ ni mo ṣe ń sọ ẹ̀ tí mo ń sọ ẹ̀, but kí inú ìwọ gan lè dùn. Mo mọ̀ pé ò kì í ṣe mèrè, ò kì í ṣàjẹ́. Ìwọ kan ló fi nǹkan tó ṣẹlẹ̀ sí ṣe, orí ẹ̀ ló ń jà. Ṣùgbọ́n síbẹ̀, ó lè bínú. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa, ó ní bínú, ìwọ má ṣe ṣẹ̀. Má jẹ́ kí oòrùn kí ó wọ̀ bá ìbínú rẹ̀. My dear, bá mi dáríjì, fà mọ́ra, torí wípé tá bá tún ní ká wò náà, ó lè jẹ́ wípé àìdáríjì ló ń mú ìfàsẹ́yìn bá ire ayọ̀ tiwa náà. My dear, bá mi dáríjì, fà á mọ́ra, ṣàánú fún káwa gan lè ráàánú gbà, my dear, please.
Tọ́pẹ́ ò ṣe mí. Àmọ́ ó fìyà jẹ mí. Ó fìyà jẹ ẹlẹ́dàá mi.
My dear, mara rokan, please, mara rokan, please. Jẹ́ ká dáríjì, fà mọ́ra, gbàdúrà fún. Please, dear, please, please. Jọ̀ọ́.
Tèmítọ́pẹ́ o, wàá finú ṣoyún, wàá fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n. Gbogbo ohun tó wá máa ń ṣe ọmọ obìnrin dídì kúrò nínú ilé ọkọ ẹ̀, ìwọ ò ní rí o. Àárín ìwà tọkọ ẹ̀ ò ní dàrú o. Ọlọ́run á bá mi fi yín lọ́kàn balẹ̀. Gbogbo ohun tó ń dùn yín nínú, Ọlọ́run máa fi fún yín. Ojú ò ní tì ẹ́ o, o ò ní sunkún, o ò wá ní kú ní rèwerèwe. Ọkọ ẹ̀ náà ò dẹ̀ ní kú rèwerèwe. Lágbára Ọlọ́run. Ó ti tó, ti tó, má sunkún mọ́, má sunkún mọ́, má. It's okay. It's okay, it's okay.
Tọ́lání, tí ẹ ti bá ẹ. Ọmọ Tọ́lání, ta ló ṣe tí ó dáríjì ẹ́? Mo bẹ̀ sọ títí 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 tí ò gbọ́. Àfìgbà tó dọ́kọ̀ délé dání mọ́ po ọmọ Tọ́lání.
Dáràn o. Ẹ́ kí ni ká ti gbọ́ báyìí wọ̀ lọ́hùn? Ẹ́ ta ni mo fẹ́ sọ fún báyìí? Ta ni mo fẹ́ rojọ́ fún? Mọ́tọ́lá ní tiẹ̀ báyìí, tiẹ̀ báyìí pọ̀. Hello Báyọ̀. Wò ó. Oyún ni, oyún ni, mo ti lóyún o Báyọ̀. Mo ti confirm ẹ̀ pé mo lóyún. Ẹ nà ó. Irú orí wèrè wo ló ń kọ yẹn? Bí ẹ ṣe fẹ́ rí, bẹ́ẹ̀ náà ló rí. Ah, ó dà pé o get nǹkan tí mo ń try láti sọ fún ẹ o. O ò understand nǹkan tí mo ń sọ rárá o. Ọkọ mi ò sún mọ́ mi látijọ́ yìí. Nǹkan kò pé mi àtọkọ mi pọ̀. Ibo ni kí n ti wá sọ pé mo gbóyún wá? Ah! Tèmi bá mi, tèmi bá mi. Wo mi sí good mood, ọ̀rọ̀ eré kọ́ leléyìí. O dey understand mi, mi fẹ́ rí orí burúkú tó. Please just go, dàbọ̀. Ah!
Ìwọ náà wà. Irú ọkùnrin wo lèmi fẹ́ yìí? Ṣáàrìsì ni kí n pè é àbí kí n sọ fún ní sùúrù? Torí mi gbọ́dọ̀ sọ pé ìfẹ́ mi náà ló létò yìí. Àtọ́jọ́ tó ti rí mi ní Rose Hotel láti jọ sùn yàrá kan débi kó máa fọwọ́ kàn mí. Síbẹ̀, ó rí pé mo lóyún. Kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò gbìn. Ah! Èmi ò mà tún rí Ọlọ́run rí o.
Tọ́lání, ṣé kò sí?
Yes. Ah, kò sí nǹkan kan. Ṣé kò sí tó fi ń béèrè?
Mo rí pé ó look worried bákan bákan. Fẹ́ dàbí pé nǹkan kan ń disturb mind ẹ.
Irọ́, kò sí nǹkan kan tó disturb mi. Mo wà okay. Mo wà okay.
It's okay.
Eléṣù obìnrin, wọ́n wà òkè. Tọ́lá ní ti rẹ̀ pé kí n pọ̀ ni. Ó wà ní ọkọ̀, olóyún káyọ̀, ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀ láì jẹ́ pé mo fi ìwà ìbàjẹ́. Ọmọbìnrin yóò máa bẹ̀rù Ọlọ́run. Àmọ́ mi ò ní sọ̀rọ̀ bí mo ṣe máa máa wò náà nìyí. Ìgbà tó bá ṣàdọjọ́ kan, olóyún á dọlọ́mọ, ìfẹ́ lè fọlọ́.
Ah!
Ẹ ṣé kò sí ọkọ mi?
Kò sí.
Ah,
Mo kàn rántí pé ó yẹ kí n ti lọ sùn ní látẹ̀kàn, so mo ní appointment very early láàárọ̀ ọ̀la. Wọ́n èmi lọ sùn ní dàrọ̀.
ó dà, ó dàárọ̀. Ah, ẹ̀rù bà mí ọ́, Jésù. Àyà mi làgàrà. Ah, Ọmọtọ́lá ní, Ọmọtọ́lá ní. Hey!
Fóònù ọmọ yìí lè rí gbà lọ, mo ti ń pè láti. Kí ló ń ṣe ọmọ yìí gan? Switched off, switched off again. Mo ti wọnú yàrá. Mo wọnú kitchen.
Mo ti dé ayé náà tọjọ́ mẹ́ta. Nínú gbogbo ọkùnrin tí mo ti wá rí láyé, mi ì tí ì rẹ́ni tó dàbí Abíọ́lá mi láàárín. Ìkan ni ẹ́ láàárín òkúta. Iyọ̀ ni ẹ́ láàárín iyẹ̀pẹ̀. Òrìṣà tá a ṣe bí ògùn Abíọ́lá lágbẹ̀dẹ ò sí láwùjọ ọkùnrin. Mi ò mọ̀ pé ohun tó ṣe mí lójú kòkòrò tó rú gbogbo ló fi tẹ́ mi lọ́rùn. Mo lè pè é ní àìnítẹ́lọ́rùn tàbí ìbàjẹ́ àti kékeré.
Ìbànújẹ́ ńlá ni fún mi pé mo pàdánù ìdílé aláyọ̀ yìí. Anyway, I wish you and our son best of luck in life, as my faith now lies with the man who did pregnant me.
Olókùn àdá, olókùn àdá, olókùn àdá, ló dẹ̀ múra ogun. Alágẹmọ ooo, alágẹmọ ti bímọ rẹ̀ tán o. Àìmọ́jọ́ dọ́wọ́ ọmọ.
Kí ni ìtumọ̀ tó ń sọ yìí náà? Obìnrin méjì báwo? No, no, mi ò ní interest nínú yẹn o. Tọ́lọ́run bá ti ṣe, tó bá ti jẹ́ twins ni, ọkùnrin kan, obìnrin kan, ìyẹn pè mí. Ah ah, obìnrin méjì báwo?
Kò pè mí o, obìnrin méjì lèmi fẹ́. But wọ́n wá lè jọ ẹ kọ́ mú gbogbo nǹkan lára ẹ mi mind, but kó ṣàtijọ́ obìnrin méjì.
Baby, stop it. Ah, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ní tèmi fẹ́ lèmi ti sọ fún ẹ yẹn o, mi like ẹ.
Mo ti gbọ́ ẹ.
Okay, kò sí problem. Kọ́lọ́ sí àti ṣe nírọ̀rùn lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ah, oh, ah, mi ò mọ̀ pé time ti lọ báyìí o.
Kí ni ẹ?
Díà, o máa ní láti excuse me, yeah.
Ẹ? Ah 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 ah, má gbé yẹn wá o. Ṣé fẹ́ sọ fún mi pé o fẹ́ tó fi mílẹ̀ sí bíbá yìí, ó ń lọlé nìyí?
No, ah, lọ sílé báwo? No, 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 kò possible. Ah, níwọ̀ tó gbé ọmọ mi sínú, mi ò lè lọ sí anywhere. Máa ní láti súnmọ́ ẹ kí n fara rò ẹ, ẹ kò yí ẹ. Because sórí bó ṣe wà yìí, ẹ̀yin méjì náà lè wà nínú ayé mi.
Ah,
Ìwọ àti ọmọ mi tó gbé sínú.
ìyá. O ṣé ọkọ mi.
All right, darling.
O ṣé.
Sórí bó ṣe wà yìí, ẹ́ mo ní láti súnmọ́ ẹ ní gbogbo gbà. Because ọmọ yìí ó gbọ́dọ̀ jọ mí. Mi ìfẹ́ kó jọ àwọn tí wọ́n bá mi tọ̀pẹ̀ látijọ́ yẹn.
Ah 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 ah, kí ni mí nìyẹn sí mi?
Ah.
Mi láì nǹkan tó sọ yẹn.
Ok, mo ti gbọ́. O mọ tó máa ṣẹlẹ̀ ẹ́. Jẹ́ kí n dé eatery, kí n bẹ get nǹkan tó máa jẹ. Bóyá snacks pẹ̀lú drinks ẹ́.
Yeah, baby, snacks wa okay. But bá mi get the apple juice kí n lè mú kí bíbí mi náà lè rí jẹun bẹ́ẹ̀.
Ah, kò sí problem pẹ̀lú yẹn.
And again, mi tẹ̀ ní jẹ́ kó dá lọ.
Eh.
Àjọ ń lọ ni.
Show me yẹn.
Ẹ mọ mí nẹ o. Ah, lẹ́yìn dé báàgì wọn bàtà.
Eh.
Mò ń tẹ̀lé ẹ lọ́dún o.
That's my baby. Kò sí problem. Ó yá, ṣe kíákíá kíá. Eh.
Ọ̀rẹ́, ìgbádùn kẹ̀. Tó bá ń gbọ́ ìsọnù ẹ̀kọ́ ni o. Ah, àmúmára ni o. Ah, tí n bá sọ nǹkan kan fún ẹ, ẹ̀tàn àti ọ̀rọ̀ dúdú ní Báyọ̀ máa fi tàn mí fẹ́. Ọlọ́run. Ah, mo kó sí tán ni mo mọ o. Ni mo èmi fúnra mi rí yàtọ̀ ń bẹ̀ o. Ah, tí n bá sọ nǹkan kan fún ẹ, ò ní believe ẹ̀. Ṣé o mọ̀ pé Báyọ̀ ti marry ṣá? Kódà ó ti bímọ mẹ́rin. Má ariwo wo ló ń pa ń bẹ̀ yẹn? Ariwo wo? Wo ọ̀rẹ́, èmi mà ti kékékékéké mo ti gba kámù. Ah, àárín méjì ni mo máa wà báyìí. Mi ì lè padà síbi tí mo ti ń bọ̀. Mi ì dẹ̀ tó lè kó níbi tí mo wà. Ìtìjú ni fún èmi fúnra mi. Níbo ni mo fẹ́ kóra mi lọ? Ọ̀ wo, mo ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí kò jọ agídí, kò jọ wàhálà ló ṣàfimọ́ ọmọ mi travel out o, tó mú lọ sí Canada pé kó wá lọ ka secondary school ẹ̀ ń bẹ̀ o. Oore kan ṣo tí mo rí pé ó ṣe fún mi nìyẹn. Ah, oore kan ṣo tó ṣe fún mi nìyẹn o. Mo ṣàdúpẹ́. Wo ọ̀rẹ́ mi, mo fọlọ́run bẹ̀ ẹ́, jókòó sílé ọkọ ẹ o. Má jẹ́ kéèyàn kan fi ẹnu dúdùn kan fi tàn ẹ́ jáde nínú ilé o. Kò sí nǹkan kan ní ìgboro. Ẹni tó kàn ló mọ̀, ẹni tó bà gan ló mọ̀. Ah, ó ṣé o, ó ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó ṣé. Èmi náà tún máa pè ẹ́. All right. Ó ṣé díẹ̀, ó ṣé gan ni.
Doctor, kí ni ìtumọ̀ nǹkan tó wà níbí báyìí?
Sister Tope, actually mi mọ reason táwọn doctors tó ń attend sí tẹ́lẹ̀ tó ń fi dictate.
Dictate what, doctor?
You are suffering from a condition called PCOS.
PCOS. Kí ni ìyẹn túmọ̀ sí?
It means polycystic ovarian syndrome.
Ká ní nǹkan tí a tètè diagnose ni, a bá ti prevent ẹ̀ kó tó dé stage tó dé.
Doctor, though mi ò mọ nǹkan tí nǹkan yìí mean, àmọ́ ṣó túmọ̀ sí pé mi ò lè bímọ mọ́ láyé ni?
And no, kò túmọ̀ sí pé ẹ lè bímọ mọ́. Even though your chance of getting pregnant is very slim, because your body is now producing more of androgen, I mean male sex hormone, ẹyin ọkùnrin ni ara yín ń pèsè púpọ̀. Òun ló fà á tí ẹ ò kí fi ń menstruate láwọn ìgbà kan tẹ máa ń rò pé lóyún yẹn. Òun ló ṣokùnfà ẹ̀jẹ̀ ríru àti diabetes tẹ ní lásìkò yẹn. Kódà òun ló fa ti irun tó ń hù láyà yín.
Doctor,
Yes.
irun àyà mi nìkan kọ́, even on my face. I practically have to shave every morning kí n tó lè jáde. Doctor, what can be done láti stop gbogbo ilé? Ẹ ṣàánú mi.
Sister Tope, I think you are still ovulating. Mi bá ní a lè control situation yìí pẹ̀lú oògùn àtàwọn abẹ́rẹ́ kọ̀ọ̀kan. But as it is now, you are no longer ovulating. Ó máa le díẹ̀.
Definitely kò sí ìrètí fún mi pé mo lè dọ́lọ́mọ láyé nìyẹn.
No, ìrètí ṣì wà fún yín. A máa ní láti ṣe iṣẹ́ abẹ kan tá à ń pè ní laparoscopic ovarian drilling on you.
What does that mean? Kí ni mo mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ báyìí, doctor?
Èmi á ṣàlàyé ẹ̀ fún yín. Oríṣiríṣi abẹ kan ni láti lè jẹ́ kí ara yín máa ṣe bí obìnrin padà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan lára yín máa ń pèsè ẹyin yìí tẹ́lẹ̀. Ìgbà táìsàn yìí wá pẹ́ lára yín, ara yín kúkú wá dáwọ́ dúró láti máa pèsè ẹyin yìí. Òun ló jẹ́ pé ẹ ti stop ovulation. But lẹ́yìn iṣẹ́ abẹ yìí, ẹ lè bẹ̀rẹ̀ sí ní máa ovulate padà. Ìrètí wà pé lẹ́yìn iṣẹ́ abẹ yìí, ẹ lè máa ovulate padà. Ara yín á lè máa ṣe bí ara obìnrin padà. Tẹ́ bá súnmọ́ ọkùnrin lásìkò, ẹ lè ní àǹfààní láti lóyún.
Doctor, ṣé tá bá ṣiṣẹ́ abẹ yìí, ìdánilójú wà pé màá lóyún, màá dẹ̀ bímọ?
Actually, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìyànjú làwa dókítà ń gbà, Ọlọ́run ló ní dédé lọ́wọ́. 50-50 chance ni. Then màá tún rọ̀ yín pé tí a bá dẹ̀ tún tètè ṣiṣẹ́ abẹ yìí, ó léwu díẹ̀ o, torí kò ní pẹ́ tẹ́ ò fi ní ràlejò yín mọ́ rárá. I will advise that you eat more of vegetable, fruits and nuts.
Thank you so much, doctor.
You're welcome, sis.
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yẹn bẹ́ẹ̀ ni màá ṣe. Ó ti yé mi. No problem, kò ní ẹ ṣé gan. Ẹ ṣé.
Sáàmì sọ pé every Tuesday pẹ̀ wá fún antenatal 8 a.m.
Of course. How are you? Okay. Mo sì ní. Ẹ̀yin lọ, everything wà okay bẹ́ẹ̀ ṣe sọ. Àti ẹ mọ̀ ìgbà míì tó bá jẹ́ pé kí ó máa jẹ́ pé kò sí gbogbo ẹ̀ ti yé mi bẹ́ẹ̀ ni. Just ẹ ṣe bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Antenatal every Tuesday.
Tọ́pẹ́, ẹ ṣé, mo dúpẹ́, thank you. I'm fine, how are you?
Ah, kí lẹ wá ṣe lọ hospital?
Mo wá fún antenatal.
Oh my God. Ẹ ti lóyún. You're pregnant.
I am.
I'm so happy for you. Thank you.
Ẹ ṣé, mo dúpẹ́.
Congratulations.
Ẹ ṣé. Ìyanu tuntun tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ṣe nìyẹn o. Ṣórí látìgbà tí ọ̀rọ̀ tèmi àti ẹyẹn tó wáyé tí mo ti yọ̀ǹda gbogbo ẹ̀, tí mo ti ṣàdúrà fún ẹ, tí mo ti let go báyìí. Immediately tí mo let go báyìí, bọ́lá ṣe gbàdúrà mi nìyẹn.
Olúwa ṣeun. Ṣé rí lágbára Ọlọ́run, àfọ̀n agbókó tó wọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Wo, Ọlọ́run tó wá ṣe tèmi, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ìwọ náà máa fi ní ṣoyún, ó máa fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Èmi gan ò lè dúró láti fẹ̀yìn mi gbé baby ẹ̀yìn lọ. I can't wait for your baby, your twins or triplets, to start calling me grandma, grandma, calm down, grandma, calm down.
Ẹ ṣe máa.
Ẹ pẹ̀lẹ́ mà. Madam, ṣé wàá okay? Báwo lẹ ṣe ń fi?
Ẹ jọ̀ọ́, Báyọ̀ àti Nífẹ̀mí ńkọ́?
Báyọ̀ àti Nífẹ̀ẹ́. Oh, ẹ̀mí inú ọkọ yín àtọmọ yín.
Ẹ.
Ọkọ yín àtọmọ yín. Ẹ ní sùúrù, ẹ ká sì kọ́kọ́ treat ẹ̀yin kẹ́ response to treatment náà fún yín náà. Wọ́n á sọ Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má jẹ́ kí ní Ọkọ mi àtọmọ mi, ọkọ mi.
Oh, madam. Sherry, mo rí pé ẹ ti ń béèrè ọmọ yín àtọkọ yín ní àti bí few days. Ìgbà táwọn family ọkọ yín wá síbí báyìí, tá a sọ fún wọn pé hospital bills wà nílẹ̀ tán ní láti san. Ìgbà yẹn náà jẹ́ ká mọ̀ pé àwọn ò mọ̀ yín rí rárá. Wọ́n sọ pé wọ́n ti recognize yín, ẹ̀yin àti ọmọ. So nísìnyí báyìí, I need láti ṣe take care yín dáadáa because ẹ tí wà okay. Bóyá kẹ́ pé any of your family members or friend kan wá bá yín sort out outstanding tẹ̀lé sílẹ̀ and the new bills, because ẹ ṣì wà ń bí báyìí mà.
Oh, family Báyọ̀, ó sọ pé àwọn ò mọ̀ mí rí.
Wọ́n láwọn ò mọ̀ yín rí, pé àwọn ò rí yín rí at all.
Ẹ wo, ẹ tẹ̀ ṣe fi gbogbo yẹn sílẹ̀. Ẹ̀yin gangan fúnra yín.
Ẹ wo madam, ṣe rí condition tẹ wà yìí, bí mo ṣe sọ tẹ́lẹ̀, ẹ tí wà okay. Ẹ need láti ní sùúrù, ẹ need láti sọ̀rọ̀ jù right now. Ó yá, take it.
Ẹ jókòó, ẹ má stress ara yín, ẹ má stress ara yín, ẹ ní sùúrù. Ẹ take it easy.
Ẹ jọ̀ọ́, jọ̀ọ́, kí lorúkọ dókítà yẹn?
Uncle, baby wọn kick dáadáa. Aunty, ẹ make sure kẹ́ máa wá sí antenatal yín dáadáa o. Ẹ má pàjẹ́, ẹ má wá bẹ́ẹ̀ ṣe ń wà mọ́.
Ṣé ò ń gbọ́? Òun náà ń gbọ́ ń sìn.
Ẹ ṣé gan, àǹtí. Mummy ńkọ́? Ah, ó dà pé wọ́n wà ní. Okay.
Yá máa lọ jọ.
All right, take care.
Yes, Johnson.
Ṣọmọ woman yìí.
Ó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Dá lóhùn náà. Ah, okay. Tó bá lè dáhùn question yẹn, bóyá kèmí bí ìwọ ní question pé ta ni ẹni tó dúró yìí?
Ìyàwó ẹ̀ ni. Àti pé ta ni wọ́n tó ń béèrè ìbéèrè?
Kí lẹ mean by that? Pé ta ni mí? Seriously?
Tèmítọ́pẹ́ Abíọ́nà.
Yes, orúkọ mi nìyẹn. But mi ò mọ̀ yín rí, ibo lẹ ti mọ̀ mí?
Ìrágbìjí, olókè méjì, takọtabo.
Mom, what's happening?
Ọpẹ́, kí ló ṣe ẹ́? Sùúrù náà, mo fi ń dáhùn. Wo, ó jẹ́ bèrè lọ́wọ́ aráalé ẹ̀ pé kí ló ń ṣe, tó kò ló ń ṣe báyìí.
Ẹ wo, ṣé tẹ rí alẹ́ yìí mi ìráyè ẹjọ́. Ṣé orí mọ́mísì ti wà ní street ọ̀run get
Oh, mọ́mì.
Ẹ ǹlẹ́ o.
Mọ́mì.
Báwo ni?
Ẹ káàbọ̀ mà.
Ẹ̀yin náà mo ní kí wá bá ń tà. Èmi ti find way yẹn, èmi ti béèrè lọ́wọ́ àwọn èèyàn ń bẹ̀, wọ́n ti ṣàlàyé fún mi. Ṣàlàáfíà lẹ wà?
Àdúpẹ́, ẹ wò mọ́mísì. Ẹ̀mí ti ọ̀rẹ́ mi, Anna. Ẹ boys quarter sàlẹ̀ lòún gbé, kèlè ní wà.
Ṣàlàáfíà ni.
Fine.
Ṣé ìwé ń lọ?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń kàwé yín dáadáa?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ o. Ṣé kò sí?
Mọ́mì, let's go. Kò ní sọ̀rọ̀, jẹ́ máa lọ.
Láyọ̀ ló máa sọ o.
Àmín. Iṣẹ́. Ẹ wò mọ́mì, ẹ jẹ́ kí n lọ wo oúnjẹ tí mo gbé kaná, mò ń bọ̀.
Ó dà wá bí wá wá.
Jọ, ọmọbìnrin aláboyún tí mo rí níta yẹn, kí ló ń ṣe ń bí?
Ṣé Tèmítọ́pẹ́ Abíọ́nà?
Kí ló pè?
Tèmítọ́pẹ́ Abíọ́nà. Ibí yìí ló ń gbé.
Ọkọ ẹ̀ ńkọ́? Àwọn òbí ẹ̀ ńkọ́?
Ọkọ, òbí. Mọ̀mísí, èmi ò mọ̀ o, mi ì mọ̀kọ ẹ̀. Bẹ́ẹ̀ mi ì mọ àwọn òbí ẹ̀. Kódà mi ì rí anybody pẹ̀lú ẹ̀ rí. Ẹ wo bí èmi àti ẹ̀ báyìí ládìjọ́ dé Ìrágbìjì. External students bíi tèmi màmú tiẹ̀ wá pè. Not until ìgbà tí mo get to know wípé kò tiẹ̀ kí ń lọ sí school rárá. Inú ilé ló máa ń wà 24/7. She does not go out. She does not talk to anyone. In fact, tẹ́ bá kì í, kò ní dá yín lóhùn.
Ṣó dẹ̀ ń lọ sí antenatal ṣá?
Antenatal. Mummy, ó lè fẹ́ kémi mọ̀ yìí. Ṣẹ́ni tí ò kí ń kí wa. A lè mọ̀ bóyá ó ń lọ fún antenatal.
Ọkọ mi, tó bá ti bímọ, jẹ́ kí n mọ̀. Wo, afúnlóúnjẹ tó fẹ́ fún mi, máa ètè jí láàárọ̀ làfẹ́ rẹ̀. Torí mo mí ìsẹ̀, mo ṣe ní kí n sáré wá yọjú sí ẹ.
Ó dáa, mo ti gbọ́ tí àtètè sùn ní àtètè jí, mò ń bọ̀.
Torí mo máa ètè jí lọ lọ́la ni.
Ẹ wò, mò ń bọ̀, ẹ jẹ́ sáré gbóúnjẹ yín wá.
Olúwa.
Ah, mọ́mì, ẹ dẹ̀ ní sùúrù díẹ̀, ilẹ̀ ò tí ì mọ́, ẹ jẹ́ kílẹ̀ mọ́ kẹ́ tó máa lọ.
Ilẹ̀ òye mọ́ láago 5. Mo ti sọ fún láǹtànà pé àárọ̀ ni màá jí lọ. Mo mí ìsojú ẹ, mo ṣe ní kí wọ́n á wò ẹ́.
Mọ́mì, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má ì tí. Ó dáa, ẹ jẹ́ kí n sìn.
Má sìn mí, mo lè lọ fún ara mi. Tèmi ni pé nǹkan tó wá ṣe ń bì báyìí, òun ni kò kọjú mọ́. Ṣó ti yẹ kó lè múnú mi dùn? Àfọlọ́wọn bá bẹ̀ o.
Ti gbọ́ yín ma. Love you, mommy.
Love you. Bye bye, daughter.
Safe journey.
Olókùn àdá, ó lè padà rẹ̀ yìí kojú ogun. Olókùn àdá o, tẹ́lọ̀ rẹ̀ pa. You gonna fight òǹpẹ̀tẹ̀ jà. Olókùn àdá o. Ó lè dá gbogbo òǹpẹ̀tẹ̀ ẹ̀tẹ̀. Olókùn àdá. Olókùn àdá tó lóhùn máa kó ogun lójú. Olókùn àdá o. Ẹ bá wí fún kó ń tọ́ra ẹni. Àbọ̀ ń bọ̀.
Ah! Olúwa o. Tọ́pẹ́, ó dán nǹkan tó tó ìwò.
Daddy, torí tí yín náà ni mo ṣe ṣe nǹkan tí mo ṣe. Mi ò fẹ́ jẹ́ kẹ́ wá disappointed in me. That was why I did that.
Ẹ dúró. Kí ni kàtìkàtì tó ń sọ lẹ́nu yìí? Ah, ah. Ó gbọ́ bọ́rọ̀ ẹnu ẹ ṣe ń rùn ni. You don't want me to be disappointed. Eh, okay, fine. Ta lẹni náà tó wá fún ẹ lóyún gan? Who?
Jude ni sir.
Jude. Jude. The cook?
Bẹ́ẹ̀ ni sir. Nígbà tí stepmom discover love affair tó wà láàárín mi àti Jude, torí ẹ̀ ló ṣe lè lọ́gbà yẹn. Reason tí mo ṣe hate wọn nìyẹn, torí wọn lé first love mi lọ. Ìgbà tí mo dé discover wípé oyún yẹn ti fẹ́ máa ga, torí ẹ̀ mo ṣe sọ fún yín pé mo fẹ́ lọ ṣe external exam ní Ìrágbìjí. Kẹ́ má bàa mọ̀, mo lóyún.
Oh God. Ha! Ha! Ó ṣe gbogbo eléyìí tán. Ok, nígbà tó wá bímọ, tó gbé ọmọ sọnù. Ẹ jọ̀ọ́, ta ló mọ̀ bóyá ọmọ tẹ́lẹ̀ gbé sọnù, òun ló máa gbé orúkọ ẹbí mi ga? Ta ló mọ̀ bóyá ọmọ yẹn ló máa di president orílẹ̀-èdè yìí? Ẹ wá rí nǹkan báyìí.
Níbo la fẹ́ wọ ọmọ sí? Níbo la fẹ́ wọ àgbà? Ọmọ yẹn lè ti ya wèrè. Ọkọ máa rìn kiri. Ọkọ tẹ̀ ti kú. Ta ló mọ̀?
Bàbá mi, a dúpẹ́ fọ́lọ́run. Ọmọ òkú kúkú, bẹ́ẹ̀ ni kò ya wèrè. Àmọ́ nígbà tí òun gbọ́mọ lẹ̀ lọ́jọ́ sí, èmi gbọ́mọ, mo dẹ̀ tọ́mọ ó dàgbà ó dògbó.
Àìgbọ́ baláwo òkè, ifá kan ò sí ń para. Ngbà sọ́mbẹ́ lẹ́yìn ọ̀rẹ́, òjijì fìrí, arógbàṣọ màbá rẹ̀, ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn, ìtàn balẹ̀ ọ̀rọ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ǹ yóò ṣe ló ń ké o, ǹ yóò wù níwà ṣóun jẹ́ ló ń bọ̀ lọ.
Ọmọ náà rè. Unbelievable.
You understand? What's going on here?
Tí kò bá yé ẹ, màmá tó bí ẹ lọ́mọ lélẹ̀, alágbàtọ́ lásán lèmi kọ́ jẹ́.
Ah, ah, kí ló dé tó wá insist pé kí n wá sí ọ́fíìsì mi?
Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé woman tá à ń sọ̀rọ̀ ẹ̀, case wọn serious gan.
Really?
Yes, because accident yẹn, àwọn nìkan náà survive.
Wow.
Ọkọ kú, ọmọ kú. Nǹkan tó fi wá wà so unfortunate ni pé àwọn family ọkọ wọn sọ pé wọn ò mọ̀ wọ́n. Wọn ò mọ̀ wọ́n, wọn ò mọ̀ mọ́.
Wọ́n dẹ̀ fẹ́yàwó sílé, wọ́n dẹ̀ mọ̀yàwó.
So, ó yà èmi náà lẹ́nu o.
Ah,
Ó yà mí lẹ́nu o. And she's just there at the hospital. Kò séèyàn tó ń tọ́jú wọn because wọn ò rówó san. Ọmọ ti wà ní morgue.
ìyẹn ò dá tó nà án. Ẹ ṣé nítorí pé wọn ò rí owó hospital san ló ṣe fẹ́ kí n wá sí hospital ni?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ah, dára sí mi. Come on, ṣówó yẹn pọ̀ tó yẹn ni? Come on, ó ní bí mo ṣe train ẹ̀ náà.
Ó pọ̀ díẹ̀, Daddy. And right now, mo broke, mi ò lówó. Kò tiẹ̀ síbi tí mo ti fẹ́ ríru owó bẹ́ẹ̀ yẹn. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀yin ni ẹlẹ́yinjú àánú. Ẹ like láti máa ṣe oore gan. So, mo ní kí n fi tó yín létí bóyá ẹ máa ní interest láti help wọn.
Gẹ́gẹ́ bí mo ṣe tó ẹ dàgbà, mo ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun ní ẹnì kejì ẹ̀.
Ẹnì kejì.
It's alright, I'll see you tomorrow morning.
All right, sir. Ẹ jẹ́ kí mi lọ.
Alright, lọ relax, lọ shower. Oh, yeah.
Abíọ́lá, Àdìsá, àṣé lóòótọ́ ni wípé ẹni tó kú àti ẹni tó sọnù máa pàdé ra wọn lọ́jọ́ kan. Èmi náà ń wò ó pé ojú dókítà yìí familiar. Iṣẹ́ mi dómo mi mọ̀ tì, àbí?
Ṣẹ́rí, madam, láti ọjọ́ tí wọ́n ti rush yín wá sí hospital wa, tí mo ti fi ojú kàn yín, lèmi ti dá yín mọ̀. Mo kàn decide láti act along bí ẹni pé mi ì mọ̀ yín ni. Anyways, ẹ jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Daddy ti san gbogbo outstanding bills yín. In fact, wọ́n ti san owó treatment yín sílẹ̀ tí ẹ máa fi wà okay. So, I think we are good.
Ah, ah, Àdìsá, Àdìsá, I'm very, very sorry. I'm sorry. Má bínú jọ̀ọ́, má bínú sí mi.
Olúwa dára sí mi.
Yes, Daddy.
I'll be in the car.
Ah,
Okay, sir. Oh, màá ní kó wá attend sí i.
Ẹ fẹ́ méjèèjì fi mí lẹ̀ ni. Ẹ fi mí lẹ̀. Mi ò yẹ lẹ́ni tó yẹ kẹ́ ẹ pàdé lọ́nà kẹ́kí. Ah, dára sí mi. Ìwọ tún ni dókítà tó tọ́jú mi. Ah, Àdìsá, ìwọ ló tún wá sanwó ìwòsàn mi ní hospital. Ah. Mo wá rójú tán, mo wá ń wá ìrójú káàkiri tí mo mọ̀ pé wo Àdìsá onífẹ̀ẹ́ mi tọkàntọkàn. Pàpà síbẹ̀ náà, mi ò appreciate ìfẹ́ yẹn. Mo wá mú fọwọ́ ara mi báyìí, mo fi mú ìdílé aláyọ̀. Mo tánà. Ọkọ wa kú tán. Àwọn ẹbí ọkọ sọ pé àwọn ò mọ̀ mí rí. Wọ́n àbádọ́ mi sọ́spítù. Ibi tí ìfẹ́ mi gangan wá wà, àwọn náà ló wá tó padà wá ràn mí lọ́wọ́. Ah! Ìwọ Ọlọ́run máa tóbi lọ́ba o. Mo máa ṣe mistake láyé o. Mo máa kábàámọ̀ láyé mi o. Mo máa ṣiṣẹ́ o. Ah! Olúwa. Dára sí mi.
Ẹ wò, tó bá jẹ́ irú ọkàn tẹ ní, lèmi náà ní. Mi ò ní gbà kí ẹ kọjá ní orí street yìí rárá rárá. Débi tẹ́ máa wọnú ilé yìí wá.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ máa wá máa pe orúkọ mi. Because kò yé mi. Kí lẹ̀ ń pe orúkọ mi fún? Abẹ́yìn náà kọ́. Ẹ ti gbàgbé ni. Nígbà tí mo need motherly care.
Good.
Did I not call you? I called you. Kí lẹ sọ? Báwo lẹ ṣe hùwà sí mi? Ẹ ní pé Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ rí àpadà sí búburú. Àbí nǹkan tẹ́ sọ kọ́ nìyẹn?
Ìgbà ìmọ̀ ni.
Ìgbà ìmọ̀. Ó mà ṣe. Èmi àti dáàdì mi ní àpadà sí búburú. Ẹ ní pé ọkọ àti ọmọ yín ló jẹ yín lógún. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá wá síbí báyìí. Ẹ wá ń sọ̀rọ̀, ẹ ń ṣojú àánú.
Ti change.
Ẹ ti change. Èmi àti dáàdì mi la padà sábúrú. Èmi àti dáàdì.
Má bínú.
Èmi àti dáàdì làbúrú nínú ayé yín.
Má jẹ́ má bínú.
Ha! Ẹ wò. I need to let you know. Ṣé rí gbogbo nǹkan tá a ṣe fún yín? Kẹ́ ẹ lè wà better. Kó ṣe torí àmọ̀ yín rí o. Bí èmi àti dáàdì ṣe máa ń ṣe nìyẹn. Bí dáàdì ṣe bring me up nìyẹn. Bá ṣe máa ń ṣoore nìyẹn. Àmọ̀ yín, àmọ̀ yín, bá ṣe máa ṣe oore yẹn. Tá máa tọ́jú yín, bẹ́ẹ̀ la ṣe ṣe yẹn. So kẹ́ má wá síbí báyìí wá máa feel important. You are not important.
Sorry. Olúwa dára sí mi. It's okay. Ó kú ọmọ ṣe. Sórí àwọn Yorùbá máa ń pa òwe kan, bóyá ọ̀rọ̀ dẹ̀ náà fi ń sọ pé àforóyoró kò kí ń jẹ́ kóró tán lẹ̀. Mo dúpẹ́ pé mo tọ́ ẹ, Ọlọ́run dẹ̀ gbà fún mi. Ipa ẹsẹ̀ òbí ni ọmọ máa ń tọ̀. Ìlànà tóbi bá là lẹ̀ báyìí, ọmọ máa ń yẹ kó gbà kọjá. Wọ́n Olúwa dára sí mi.
Gẹ́gẹ́ bí mo ṣe tọ́ ẹ. You see this woman, she is still your mother. Bó tilẹ̀ wù kó ṣe aburú tó, you know the way I trained you, the way I brought you up. She is always your mother. Though what she did may be very, very, very bad and wrong. Mo fẹ́ kó dáríjì. Okay? You just have to let go. Okay? You know how I brought you up. Just have to let it go. Okay?
Kọ́ mi, kọ́ mi jù nítorí Ọlọ́run, má bínú fún mi. Mo ṣe má bínú, má bínú jọ. Àìgbà ìmọ̀ ní jọ torí Ọlọ́run. Ìgbà ìmọ̀ ní o, má bínú. Ọkọ mi jọ, ẹ má bínú. Ẹ jẹ́ ìwà báyìí.
Àwẹ̀ o. Àwẹ̀ o. Ẹni àbáwí tí ò gbọ́ o. Yóò padà wá rí o. Bójú bá farabalẹ̀ yóò rí mú. Ìdodo tẹ́ rí ẹni dájà ara o. Ẹni ṣe bí kú mọ́. Ohun ẹni máa wí fún ni o. Èyí tó ṣe ló ń count. Mo ń ṣe nìkan orí o. Ojú Ọlọ́run mi kún wọ̀ ọ́. Àṣegbé ò sí nílé ayé mi. N o. Bí ó parẹ́ yóò pọ́kọ́ ni o, yóò parẹ́ yóò pọ́kọ́ o. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ́kọ́ ní. Bí ó parẹ́ yóò pọ́kọ́ o. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó ṣe ra yóò ṣe bí, bí ó ṣe ra yóò ṣe rí. Ìyàwó lé